Ẹ káàsán.
Tọ́mi wá kàn mọ́ wẹ̀.
Èmi náà ni. Ẹ má bínú, mo ti ń wá bíbá láti jọjọ́ ẹ̀. So mi ìbẹ́ anybody, wọn ò jẹ́ kí n rí. Mo fẹ́ wá wo ọmọ mi ni.
Lọ fẹ́ wá wọ ọmọ?
Bẹ́ẹ̀ ni.
Òun ló ṣe ń gbálẹ̀kùn bíi pé bàbá ẹ̀ ló kọ́ bíbá ẹ̀ fún mi, ó yá wèrè ni.
Ẹ má bínú, ẹ má bínú, torí ọmọ náà ni.
Ọmọ wo ló fẹ́ rí? Ṣé wọ́n ló ní ọmọ àbí mo ní ọmọ? Ṣé orúkọ ẹ lọmọ ń jẹ́? No, sọ fún mi, orúkọ ẹ lọmọ ń jẹ́? Bá tó dé sí òde bíi pé bàbá ẹ ló nílé, òun gbálẹ̀kùn gbàgbàgbàgbà, ó ṣí eré ni.
Ọmọ mi ni mo fẹ́ wá wo.
Ọmọ wo lọmọ ẹ?
Ẹ mọ̀ pé iná sọ fún mi pé anytime tí bá ti fẹ́ wá wò pé mo lè wá máa wò ó, torí ẹ̀ mo ṣe wá. Mo ti wá láti jọjọ́.
Beautiful.
Mi ò rí wọn.
Èmi ni mo sọ fún ẹ, àbí?
Bẹ́ẹ̀ ni.
Èmi mo sọ fún ẹ pé eégún bàbá mi máa jó. Mo dẹ̀ ti wá sọ fún ẹ sí pé eégún bàbá mi ò jó mọ́, ò lè wá wú ọmọ kankan mọ́ bíbá ẹ. O gbọ́ mi? Ò lè wá wú ọmọ kankan wọ́n. Jẹ́ kí n sọ fún ẹ, next time tó bá dé bíbá ẹ, tó kán lẹ̀kún bí àbó dé vicinity rárá, wàláì máa fi ọlọ́pàá gbé ẹ. Ọlọ́pàá tí máa fi gbé ẹ kò sáwọn ọlọ́pàá tó máa ń gba bribe tó máa release ẹ o, ó máa kú síbẹ̀ straight ni, o lọ sẹ́wọ̀n nìyẹn.
Gbogbo arúgbó ayé,